Ẹ̀dá tó bá mọṣẹ́ òkùnkùn, dákun má ṣe dòṣùpá lóró, torí èní la rí o. Yárábí ló mọ̀la. Ẹ má dòṣùpá lóró, torí Ọlọ́run ló mọ̀la. Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n ẹ̀yin èèyàn mi, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ kú àsìkò yìí. Ṣé dáadáa la wà? Ṣàlàáfíà ni mo bá yín. Ó tó jọ́ mẹ́ta, ó tó, ó tó, kódà ó ju jọ́ mẹ́ta lọ. Àdúpẹ́, àdúpẹ́ fún àlàáfíà. Ṣé dáadáa lẹ wà? Ilé ńkọ́, ọmọ ńkọ́, ọkọ ńkọ́, aya ńkọ́, iṣẹ́ ńkọ́, ṣé gbogbo ẹ̀ ń lọ? Àdúpẹ́. Ẹ̀hẹ́n, mo tún gbe dé o. Lénìí yìí, nǹkan tá fẹ́ bára wa sọ ni ẹ̀dá tó bá mọ iṣẹ́ òkùnkùn. Ṣé ẹ mọ̀ pé àwọn kan wà, iṣẹ́ òkùnkùn ni iṣẹ́ wọn. Wọn ò ṣiṣẹ́ ìmọ́lẹ̀ rí. Òun ni mo ṣe kọ́kọ́ kọrin yẹn tí mo kọ́kọ́ gbé orin yẹn jáde pé ẹ̀dá tó bá mọ iṣẹ́ òkùnkùn, ẹ dákun ẹ má dòṣùpá lóró. Èní la rí, kò kú sẹ́ni tó mọ̀la. Ǹjẹ́ wàá mọ̀ pé òṣùpá tẹ̀yin ń gbìdánwò láti dá lóró yẹn, òṣùpá tẹ̀yin ń gbìyànjú láti dá lóró yẹn, a máa lè sọ. Ó má lè jẹ́ òṣùpá yìí ló máa ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fún yín lọ́la. Bẹ́ẹ̀ ni, ó lè jẹ́ òṣùpá tẹ fẹ́ dá lóró, òṣùpá tẹ fẹ́ paná ẹ̀ pè, òṣùpá tẹ ní ẹ̀ ní jẹ́ kó tàn. Ó lè jẹ́ òun ló máa ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fún yín. Ẹ jẹ́ fòṣùpá ńlẹ̀, ẹ jẹ́ kóṣùpá máa ṣiṣẹ́ t'Olúwa rán. Ẹ̀yin tìka lára yín, ẹ máa ṣiṣẹ́ t'Olúwa rán yín. Ọlọ́run kúkú ti fún gbogbo wa ní ààyè àti àlàáfíà. Wọ́n ní ojú ọ̀run báyìí, ó tẹ́yẹ ń fò. Bẹ́ẹ̀ ni, ó tó gbogbo ẹyẹ ń fò láì fi apá kanra wọn ní àlàáfíà pẹ̀lú. Ẹ fòṣùpá ńlẹ̀, ẹ fún òun náà lẹ̀. Ìwọ tìka lára ẹ, fíra rẹ ńlẹ̀, ìránṣẹ́ Olúwa ní gbogbo wa. Ẹ jẹ́ kí gbogbo wa máa ṣiṣẹ́ ọwọ́ wa. Ẹ jẹ́ kí gbogbo wa máa gbìyànjú. Tó bá tó àsìkò, Olúwa fún gbogbo wa lérè. Ẹ ò, ẹ gbọ́ bí, ẹ fòṣùpá ńlẹ̀. Àǹtí wa, bọ̀dá wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, àní ẹ fòṣùpá ńlẹ̀. Ẹ má dòṣùpá lóró, torí oró tẹ bá dòṣùpá lénìí, ó lè jẹ́ òṣùpá òun ló máa fún yín ní ìmọ́lẹ̀ lọ́la. Ẹ̀yin kọ́ yìí, èmi wí tèmi o. Ó tún dìgbà kan náà, ó dọ̀sẹ̀ tó ń bọ̀. Torí ìdí èyí, ó dìgbà.